Ayé ò kúrú, bẹ́ẹ̀ láyé ò ga. Ayé ò fẹ̀, bẹ́ẹ̀ láyé ò kéré. Ayé ò dùn, bẹ́ẹ̀ láyé ò korò. Ìhà tí ayé bá kọ sí oníkálukú, òun ló fi máa ń ṣe àpèjúwe bí ayé ṣe rí. Àǹtí, ẹ jẹ́ kí n tún wá ṣàlàyé àwọn nǹkan tí ò yé yín nínú ayé fún yín. Ààyè ò pọ̀ nínú ayé. Ààyè tó wà, àwọn alágbára ayé ti dìrò mọ́. Ìwọ̀nba ààyè tó wá kù nínú ayé, òun ló ní kálukú ń dìrò mọ́ láti gbà. Ẹni tó bá fẹ́ gba ààyè yìí nínú ayé, ó ní láti ní onídùúró nínú ayé yìí.
Ó mọ̀ ńlẹ́ o. Wọ́n ló ní pẹ̀lú gbogbo oge wa, pẹ̀lú gbogbo akọ wa, wọ́n ló láàṣà àti ẹ̀ ló lọ. Dákun, ijó mo pè ọ́ kalẹ̀ tí mo ní mo ló lọ, tí mo ní wá o, mo ní iye báyìí savings o, tó fi ń sọ pé olówó ni mí. Ẹni ìyà ẹ olówó ṣéyà méjì gbọ́dọ̀ jókòó gbẹ̀mí ni ń lò lọ kí n túmọ̀ lè fakọṣì. Wàhálà rẹ ti máàdì.
Ọlọ́run, mo dúpẹ́ tèmi o. Mi ò lówó létọ́, àmọ́ peace of mind wà. Mi ò kú mọ́ Ọlọ́run sìn, ṣùgbọ́n grace of God wà. Ó sin lọ́wọ́ òní kó lówó lọ́wọ́, ó sin lọ́wọ́ òní kó tòṣì. Mo gbé fún ẹja re. I am that I am. Abetilu kábíà jèrè. Ó pariwo sọ̀rọ̀ òní kó gbọ́, ó sọ kẹ́lẹ́kẹ́lẹ́ òní ò má gbọ́. Ah ah, you are unpredictable. Bọ́lọ́run bá tó team kan gbá 0-0 wọ 90 minutes, goal yẹn máa jáde ṣáá ni. Agbójúlọ́lọ́run ò kì í jogún òfo. Má sáré, má kánjú, má dẹ̀ relax jù. Ọlọ́run á máa wà pẹ̀lú wa o. Ire o.
Wàhálà ìyàsìn, èmi gan tired. Wàhálà mo tired. Èmi ò mọ fall wọn. Fall, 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 olúwẹ̀ fall lọ, fall lọ, fall lọ, fall lọ. Gbogbo memory card olúwẹ̀, gbogbo memory card orí olúwẹ̀ ti lọ́ọ̀sán lórí fall fall náà. Bébí jẹ́ ń gbé ọ jáde, jẹ́ ń gbé ọ jáde, ọlọ́mọdé àjáde lé kú lọ. Mi ò mọ fall, mi mọ̀ ti tired. Ọ̀gbẹ́ni àní ẹ kó suwá, ẹ kó suwá.